Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ tí ń gbọ́ wa. Ẹ káàbọ̀ sórí Gbankanbi TV. Etí tẹ́ fi ń gbọ́ wa ò ní di o. Ìròyìn tòní lẹ́kùnrẹ́rẹ́. Naira Marley jẹ́rìí nílé-ẹjọ́ lórí ikú Mohbad. Kí ló ń jẹ́rìí sí? Gbajúgbajà olórin tàkasúfèé Azeez Fáṣọlá, ẹni tí ọ̀pọ̀ mọ̀ sí Naira Marley, ti jẹ́rìí níwájú ilé-ẹjọ́ májísíréètì tó ń jókòó nílùú Ìkòròdú nípa ohun tó ṣẹlẹ̀ láàárín rẹ̀ àti ọmọ ẹgbẹ́ orin rẹ̀ tẹ́lẹ̀ tó di olóògbé. Kí ló ṣẹlẹ̀ láàárín yín? Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ láàárín yín la mọ̀. Bẹ́ẹ̀ ṣe ń fìtìnà tẹ̀, bẹ́ẹ̀ ṣe ń bully ẹ̀, bẹ́ẹ̀ ṣe ń nà án káàkiri, gbogbo ẹ̀ la rí. Kí ló tún fẹ́ jẹ́rìí sí? Ẹgbẹ́ orin ẹ̀, ọmọ ẹgbẹ́ orin ẹ̀ tẹ́lẹ̀ tó di olóògbé Ìlérí Olúwa Alọ́ba, ẹni tí ọ̀pọ̀ mọ̀ sí Mohbad. Naira Marley darapọ̀ mọ́ ìgbẹ́jọ́ náà láti orí ojú òpó ayélujára lọ́jọ́ Ẹtì. Kò tiẹ̀ lọ physically, online ni ó ga jù. Tó sì sọ fún ilé-ẹjọ́ nípa ohun ìṣẹ̀lẹ̀ nípa ikú Mohbad. So ṣé kò lè lọ sí kóòtù ni tó fi láti orí òpó ayélujára lòun ti ń ṣe ìgbẹ́jọ́ títí ẹ̀? Ó ga. Àní ìlú Ìṣẹ̀, àní oríṣiríṣi la kàn rí. It's so lawless, very lawless country náà lè. Mo sọ pé àwọn tó bá ń ṣe law nílùú yìí kọ́ lọ máa ṣe farming àbí kọ́ lọ máa ṣe tech. Tech ló ń jáwó báyìí sí. Law, studying law in a lawless country is a waste of time. Àfi tó máa jẹ́ pé ẹ máa, tẹ́ bá ti parí, ẹ máa lọ sí òkè òkun láti lọ practice. Oh, there is no law in this country. O ní ìgbẹ́jọ́, o wá ń lo ayélujára. O ò lè lọ physically kọ́. Ṣé o lè lọ physically? Oríṣiríṣi. Naira Marley darapọ̀ mọ́ ìgbẹ́jọ́ náà láti orí ojú òpó ayélujára lọ́jọ́ Ẹtì tó sì sọ fún ilé-ẹjọ́ nípa ohun ìṣẹ̀lẹ̀ nípa ikú Mohbad. Naira Marley bẹ̀rẹ̀ ọ̀rọ̀ rẹ̀ níwájú onídàájọ́ Adédayọ̀ Ṣótóbi pé òun mú Mohbad wọ ẹgbẹ́ orin rẹ̀ Marlians Music pé kó gbé àwo orin mẹ́rin síta, ṣùgbọ́n títí Mohbad fi kúrò ní abẹ́ rẹ̀ kò gbé orin náà síta nítorí èdè àìyedè tó wà láàárín rẹ̀ àti mọ́níjà rẹ̀ nígbà náà, Ọ̀pẹ́rẹ́ Babátúndé. Bákan náà sì ni Naira Marley jẹ́ kó di mímọ̀ pé òun kò fi ìgbà kankan ṣe ìkọlù sí Mohbad. Ẹ má parọ́ mọ́ òkú ọ̀run torí pé kò sí láyé mọ́ láti defend ara ẹ̀, ìyẹn ò ní pé kẹ́ parọ́ mọ́. A rí fídíò báwọn bá rí àbí kí lórúkọ ẹ̀, Sam Larry àbí gbogbo ẹ̀ bẹ́ẹ̀ ṣe ń bully ọmọ ọlọ́mọ. Tẹ́ ẹ̀ ń lépa ẹ̀ kiri, tẹ́ ẹ̀ ń nà bóyá torí pé kò fẹ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ yín, ẹgbẹ́ òkùnkùn tẹ́ ẹ̀ ń ṣe. Orin lọ́mọlọ́mọ fẹ́ kan gbà tó débẹ̀ lórí pé nǹkan míì lẹ̀ ń ṣe ń bẹ̀, ó dẹ̀ lóun ò ṣe mọ́. Ó lóun ò ṣe mọ́. Ó lóun ò ṣe mọ́, ẹ wá bẹ̀rẹ̀ sí ní máa lépa ẹ̀ káàkiri. Gbogbo ẹ̀ la rí o, ò ní ìkọlù sí báwo. Tó sì fi ìwé láti ọwọ́ iléeṣẹ́ sílẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀rí. Ó ní gbogbo ọ̀rọ̀ tí àwọn kan ń sọ̀rọ̀ kiri pé òun ṣèkọlù sí Mohbad ló jẹ́ ète tó sì jẹ́ irọ́ tó jìnnà sí òótọ́. Pẹ̀lú àwọn evidence tá rí yẹn, irọ́ gidi náà ni. Nígbà tí wọ́n bí nípa fọ́nrán kan tí olóògbé gbé síta òhò níbi tó ní tí òun bá kú o, kí wọ́n di Naira Marley àti iléeṣẹ́ orin rẹ̀ mú. Naira Marley ní Mohbad àti àwọn òbí rẹ̀ wá bá òun lẹ́yìn ìṣẹ̀lẹ̀ náà nítorí olóògbé gbé fọ́nrán náà síta lẹ́yìn tó lo oògùn olóró. Ṣé oògùn olóró ló wá mú kó gbé fọ́nrán náà síta? Kò mọ̀ nǹkan tó ń ṣe kọ́ ló ń sọ yẹn. Bẹ́ẹ̀ ẹni tó kú ti kú, kò lè wá síta láti wá sọ pé irọ́ ló ń pa mọ́ mi ò. So nǹkan tó bá wùn ẹ́ kó sọ. Ó tẹnu mọ́ pé òun kò ní èdè àìyedè kan pẹ̀lú olóògbé náà rárá. Ó ní kódà òun kò sí ní orílẹ̀-èdè Nàìjíríà lásìkò ikú Mohbad, tó sì jẹ́ ọdún kan sẹ́yìn ni òun ti fojú kan Mohbad kó tó di pé ó jáde láyé lóòótọ́. Ọlọ́run á rẹ́jọ́ dá. Ẹlẹ́rìí kejì tó jẹ́rìí ní ilé-ẹjọ́ ní agbẹjọ́rò fún olóògbé Mohbad, Olúwaṣọmí Fáládé, ní irọ́ ni Naira Marley ń pa pé kò sí èdè àìyedè láàárín òun pẹ̀lú Mohbad. Àmọ́ pé irọ́ ló ń pa, àmọ́ ẹni tó kú kò ṣáà lè wá defend ara ẹ̀ báyìí. Kò sí wàhálà, kò sí wàhálà, àmọ́ pé irọ́ náà ló máa pa, àbí? Agbẹjọ́rò sọ fún ilé-ẹjọ́ pé ìjà wà láàárín Mohbad àti iléeṣẹ́ orin Naira Marley lórí ọ̀rọ̀ owó tó tọ́ sí oníkálukú. Àmọ́ irọ́ ló ń pa pé kò sí ìjà, ìjà wà, irọ́ ló ń pa. Ó ní ọ̀pọ̀ ìgbà ni olóògbé kọ ìwé sí iléeṣẹ́ orin Naira Marley tí wọn kò sì fún lésì. Fáládé tún sọ pé fún ilé-ẹjọ́ pé Sam Larry ṣèkọlù sí olóògbé náà ní Lekki Beach. A rí fídíò yẹn náà. A rí wọ́n ń parọ́ pé àwọn ò ṣèkọlù fún un. Ẹ jẹ́ kó máa parọ́ kiri ilẹ̀. Kò sí wàhálà, gbogbo wa la jẹ̀bi ikú. Kò sẹ́ni tí ò ní kú. Ọjọ́ kan ọjọ́ kan náà.
Àwọn náà wọ́n á fààyè sílẹ̀. Tí olóògbé fi ìṣẹ̀lẹ̀ náà tó iléeṣẹ́ ọlọ́pàá létí. Lẹ́yìn tí ilé-ẹjọ́ gba atótónu láti ẹnu àwọn méjèèjì, Ṣótóbi ké sí Sam Larry pé kí òun náà wá wí tẹnu rẹ̀ nígbà tí ilé-ẹjọ́ bá tún jókòó lórí ọ̀rọ̀ náà. Àgbọ̀n nǹkan tí ìyẹn náà máa wá sọ. Ìyẹn náà wá sọ fún wa pé òun ò ní ìkọlù pẹ̀lú Mohbad o. Fọ́nrán dẹ̀ wà, evidence dẹ̀ wà pé ó ní ìkọlù pẹ̀lú ẹ̀ tí kì wá ń ṣe kí lorúkọ ẹ̀, Zlatan tó wà ń bẹ̀ lọ́jọ́ yẹn. Nǹkan tí wọ́n bá fojú ọmọ yẹn rí, òun ló ń lọ lọ́ọ̀kan yẹn. Ká ṣáà máa rántí pé gbogbo nǹkan tá bá ṣe láyé yìí, ẹ̀san á ké tó bá dọ̀la. Òun parọ́ pé ẹ̀ ní ìkọlù. Ìwọ àti Sam Larry ẹ̀ dẹ̀ ní ìkọlù pẹ̀lú ọmọ náà yẹn parọ́. Ẹ wá ń ṣe ìgbẹ́jọ́ lórí ayélujára. Kò sí wàhálà. Ilé ẹjọ́ ti sún ìgbẹ́jọ́ náà sí ọjọ́ 11 oṣù kẹrin ọdún 2025. Ó dáa. Ọlọ́run ní kó àtúnrí wa, àbí báwo lọ ṣe ń sọ. Ọlọ́run á ṣọ́ wa jùgbà náà lọ. Ẹ̀yin tèmi, ẹ má gbàgbé láti like, láti share àti láti comment. Ire o, ó dàbọ̀.